Mo fẹ́ kí ọ̀rọ̀ yìí kó lọ jìnnà káàkiri
so that it will reach those who said.
Láti lè kan àwọn ọ̀rọ̀ tí àwọn tí ọ̀rọ̀ kàn.
Somebody say nonsense about Baba Abiye and you are coming here
Tẹ́nìyàn kan wá ń sọ̀sọ̀kúsọ nípa bàbá àbíyè ó sì ń wá síbí
to tap into grace and you refuse to talk.
láti wá jọ lórí ọ̀fẹ́ Ó ò sì sọ̀rọ̀.
I won't say whom you are.
Mi ò ní sọ̀rọ̀ èèyàn tó jẹ́.
Against what Reverend Isaac Omolehin said.
Against nǹkan tí bàbá Ọmọlẹ́yìn sọ.
He said Babalola was so poor that he had no covering cloth.
Wọ́n ní Apostle Babalọlá ṣaláìní débi pé wọn ò ní aṣọ òbúra.
You see, I wouldn't have mentioned his name because he's a man that I greatly respect.
Ǹbá má ti dárúkọ wọn Torí pé wọ́n jẹ́yàn tí mo bọlá fún gidigidi.
He has served God.
Wọ́n sì sin Ọlọ́run gan.
The Reverend Isaac Omolehin, mo respect wọn gan.
I respect him so much.
Bẹ́ẹ̀ torí pé wọ́n dárúkọ mi.
But because he mentioned my name, He said Prophet Funsho Akande said that.
Wọ́n ní Prophet Funso Àkàndé sọ pé. So yẹ kéwọn náà sọ pé mi ò sọ pé.
So I should say that I didn't say so.
Kí n dẹ̀ sọ pé ẹni tó sọ.
So that I should clear the persons that said it.
Torí Internet ò ní forgive.
Because social media will not forgive you.
Social media ò ní forgive o. Njọ́ kan wá kan tó gbé wá ni.
Social media will not One day is coming, they will just bring it up.
Wọ́n ní Prophet Funso Àkàndé sọ pé.
Wọ́n á ní wòlíì Funsho Akande sọ pé.
Mi ò dẹ̀ sọ bẹ́ẹ̀.
And I didn't say so.
Ètí wọ́n wá sọ, wọ́n wá ní mo sọ pé.
The one that I said that I said
Bẹ́ẹ̀dì tí Babalọ́lá kú sí.
that the bed that Apostle Babalola died, that CAC have sold the bed.
Pé àwọn CAC ti tà. Ṣé bẹ́ẹ̀dì yẹn, ṣé bẹ́ẹ̀dì CAC ni?
Is that bed the CAC bed?
Bẹ́ẹ̀dì family wa ni.
It's a family bed. It's a family.
Bóun ni CAC ṣe wá wálé wa gún wa lọ tà?
How will CAC come to our family house and take the bed?
I never said that.
Mi ò sọ bẹ́ẹ̀.
Mi ò sì sọ pé Babalọ́lá ò láṣọ òbora.
And I didn't say it at all. I didn't never see one that Apostle Babalola did not
Nígbà tí bàbá Apostle máa wá sẹ́dẹ̀.
When Apostle Babalola will come to the
He came with his own Land Rover.
Wọ́n wá pẹ̀lú ọkọ̀ Land Rover tiwọn.
Land Rover Jeep.
Land Rover Jeep.
Òun ni wọ́n ń lò.
That was what Baba brought.
Ṣé n tó ń lo Land Rover 1959 ṣé poor man?
Imagine somebody that was using Land Rover in 1959, was he a poor man?
So ibo ló ti wọ́n ti wọ́n gbọ́ sórí pé orí òkè Babalọ́lá kú sí?
Where did he hear that Apostle Babalola died on the mountain?
Wọ́n ní mo sọ pé wọ́n máa mo máa pé mo fẹ́ má wọn débi tí Babalọ́lá bẹ́ẹ̀dì tí wọ́n kú sí yàrá tí wọ́n kú sí lórí òkè.
He said, He said, I said that I want to take him, I wanted to take him to where Apostle Babalola died, the bed that he died on this
Wọ́n ní àwọn á béèrè pé bẹ́ẹ̀dì yẹn ń kọ́.
He said, he now asked me that where is that bed?
Pé mo sọ pé àwọn CAC ti tà á.
That I said that CAC authority have sold the bed.
Ṣé mi wá jẹ́ ọmọ àlè ní tí màá sọ ọdún nǹkan bẹ́ẹ̀?
Am I a bastard that will need to be saying such?
I'm not a bastard. Ṣé CAC wá jẹ́ akótilétà ní?
Are you telling me that CAC is a
I wouldn't have talked about this.
Bàbá ti sọ ọ̀rọ̀ báyìí.
But because lábẹ́ tàgé under the behind curtain, I have called him.
But the bucket, the curtain, Mo ti pè wọ́n.
I said, I did not say this.
Wọ́n ní mi ò sọ bẹ́ẹ̀.
I want you to pull it down.
Mo fẹ́ kẹ́ ẹ.
Mo kìíní yẹn wálẹ̀. And he said no.
Wọ́n á ní rárá.
He was basking on the ranking and the marketing of CAC for him to ride. Gbèsè tí mo jẹ bàbá Apostle.
The debt I'm owing Apostle Babalola.
Mi ò gbọ́dọ̀ jókòó síbi kan.
I must not be in a place and somebody just rubbish and downgrade it.
Kẹ́nìkan rubbish
Ẹ̀yin èèyàn, ẹ tí ì gbọ́ nǹkan kan o lẹ́nu Prophet Fúnṣọ́ Àkàndé, bàbá Fúnṣọ́ Àkàndé lórí òkè Ẹdẹ, àwọn ló sọ̀rọ̀ yẹn. Now, wọ́n ń pe bàbá kan ní bàbá Ọmọlẹ́yìn lórí ọ̀rọ̀ tí wọ́n sọ lórí ìjọ CAC wípé bẹ́ẹ̀dì tí Babalọ́lá fi sùn last páwọn CAC ti lọ tà á. Prophet Fúnṣọ́ Àkàndé wọ́n jáde tán o, torí wọ́n dákọ̀ bàbá Fúnṣọ́ Àkàndé wípé bàbá Fúnṣọ́ Àkàndé ló sọ fáwọn wípé CAC ti lọ ta bẹ́ẹ̀dì, pé Babalọ́lá ò tún láṣọ òbóra. Ah! Bàbá Fúnṣọ́ Àkàndé wá jáde tán tó jẹ́ wípé ẹ wo ẹ̀yin èèyàn ṣẹ́rí ìdẹ́sì gbọ́ yẹn belenja ni. Bàbá wa bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí nípa àwọn bàbá bàbá yìí tẹ́ ẹ mọ̀, nípa bàbá àbíyè ni, nípa Babalọ́lá ni. Prophet Fúnṣọ́ Àkàndé sọ̀rọ̀ Babalọ́lá dé level kan. Wọ́n ní ní 1959, nígbà tí Babalọ́lá wá sọ́dọ̀ bàbá Àkàndé lẹ́dẹ̀, wọ́n ní Land Rover Jeep ó ní bàbá gbé wá, pé sẹ́ni tí ò lówó lè lo Land Rover Jeep ní 1959. Tẹ́ bá sì gbọ́, pásítọ̀ kan náà jáde recently lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ní Babalọ́lá poor, kò lówó, tó ní àwọn ọmọ Babalọ́lá máa hate Ọlọ́run. Ẹ̀yin èèyàn, pàápàá èèyàn ọmọ CAC, tẹ́ bá come across kínní, ẹ bá mi share ẹ pín, ẹ jẹ́ kó go far, kó lọ nínú ìgboro ayé, because àwọn tí bí pásítọ̀ gbàlódé la fẹ́ pè wọ́n ni tó sà ń tutù kùtù. I don't know bóyá kán lè ní follower ní o, I don't know bóyá káwọn èèyàn lè máa hail wọn lórí pulpit ní okùn kan tí ẹ̀ wá yé mi. N tó yẹ kéèyàn ó verify n téèyàn fẹ́ sọ tó fẹ́ gbé sí gbogbo ayé bọ̀, wọ́n kọ̀ láti verify ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní Irọ́ jàǹkànjàǹkàn, irọ́ ńláńlá àwọn à ń pa fáwọn èèyàn, àwọn èèyàn náà à ń pàtẹ́wọ́ fún wọn. Ẹ wo, ẹ wá gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ tí bàbá Fúnṣọ́ Àkàndé tí wọ́n tú lórí ọ̀rọ̀ yìí. Ẹ ṣíà ẹ, ẹ ṣíà ẹ, ẹ jẹ́ ó lọ fà dáadáa. Òun rèé fọ́nrán yẹn rí.
So I was close to 3 years when Apostle Babalola died.
Mo ti ń tó ọmọ ọdún 3 nígbà tí Apostle Babalọlá kú.
I don't know anything.
Mi ò mọ nǹkan kan.
I'm not an eye witness
Mi ò síbẹ̀ ńgbà mi ò Jẹ́lẹ́rìí.
to Apostle Babalola's doings.
Sí gbogbo nǹkan tí Apostle Babalọlá
I was reliably told.
Wọ́n sọ fún mi ni.
Reliably told. My father said about it.
Bàbá mi sọ̀rọ̀ nípa rẹ̀.
The one that was in the room where Babalola died told me.
Ẹni tó wà nínú yàrá nígbà tí Apostle Babalọlá ṣaláìsí, wọ́n wà bẹ́ẹ̀.
The late Baba Elkena Adeyinka, he told me he was in the same room where Babalola died.
Wọ́n sọ fún mi. Wọ́n wà nínú yàrá níbi tí Apostle Babalọlá kú sí.
He died on my father's bed July 26, 1959.
Apostle Babalọlá kú sórí bẹ́ẹ̀dì bàbá mi ní July 26, 1959.
The man was there. He wrote a book about it.
Bàbá yìí wà bẹ́ẹ̀. Wọ́n kọ ìwé kan nípa
Get me that book here. The book is The Last Night.
Ìwé náà ní àkọlé rẹ̀ ní Àṣálẹ́ tó Kẹ́yìn.
The book is here.
Ìwé náà wà níbí.
He was a well, he must he wasn't was a small young he was a young boy then.
Wọ́n jẹ́ ọ̀dọ́mọkùnrin nígbà náà.
Wọ́n yìí sábà ọmọdé ni wọ́n. This is the book, The Last Night.
Ìwé náà ní Àṣálẹ́ tó Kẹ́yìn.
Ó fi kó máa fi mẹ́. The Last Night. An account of the last 24 hours of late Apostle Joseph Ayo Babalola on earth. It was reported in the book
A kọ sínú ìwé náà
that when Babalola was coming, he instructed my father, "Prepare a room for me."
nígbà tí Apostle Babalọlá ń bọ̀, wọ́n sọ fún bàbá mi pé ẹ pèsè yàrá kan sílẹ̀ fún mi.
And my father prepared a room.
Bàbá sì ṣe bẹ́ẹ̀, wọ́n pèsè yàrá kan sílẹ̀.
So when they were talking,
Nígbà tí wọ́n sọ̀rọ̀,
my father gave him his own covering cloth.
Bàbá mi fún bàbá Apostle Babalọlá ní aṣọ ìbora tiwọn.
They were talking.
Wọ́n sọ̀rọ̀.
At a certain time, Baba Babalola said, tí àgbàlagbà bá fẹ́ sùn, aṣọ ara rẹ̀ ló fi ń bora.
Nígbà tó dé àkókò kan, Apostle Babalọlá sọ pé if an elderly person wants to sleep, he will use his own covering clothes.
So wọ́n bá gba aṣọ tí wọ́n padà.
So Baba Biye took his own covering clothes from Apostle Babalola, and they now give Apostle Babalola his own covering clothes.
Wọ́n wà fún Babalọ́lá ní aṣọ tí wọ́n. Wọ́n mọ̀ pé exchange of mantle.
It means exchange of mantle.
Àmì tábà wò dáadáa, ìtumọ̀ ẹ̀ ní.
So if you look at it, And they continue their discussion.
Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Kò ń ṣe pé Babalọ́lá ò láṣọ òbúra.
It's not that Babalola did not have covering clothes.
Against what Reverend Isaac Ọmọlẹ́yìn said.
Against nǹkan tí Baba Ọmọlẹ́yìn sọ.
He said Babalola was so poor that he had no covering cloth.
Wọ́n ní Apostle Babalola ṣaláìní débi pé wọn ò ní aṣọ òbúra.
You see, I wouldn't have mentioned his name because he's a man that I greatly respect.
Ǹbá má ti dárúkọ wọn torí pé wọ́n jẹ́yàn tí mo bọlá fún gidigidi.
He has served God.
Wọ́n sì sin Ọlọ́run gan.
The Reverend Isaac Ọmọlẹ́yìn, mo respect wọn gan.
I respect him so much.
Bẹ́ẹ̀ torí pé wọ́n dárúkọ mi.
But because he mentioned my name, he said Prophet Funsho Akande said that.
Wọ́n ní Prophet Funso Àkàndé sọ pé. So yẹ kéwìn náà sọ pé mi ò sọ pé.
So I should say that I didn't say so.
Kí n dẹ̀ sọ pé ẹni tó sọ.
So that I should clear the persons that said it.
Torí internet ò ní forgive.
Because social media will not forgive you.
Social media ò ní forgive o. Njọ́ kan wá kan tó gbé wá ní.
Social media will not One day is coming, they will just bring it up.
Wọ́n ní Prophet Funso Àkàndé sọ pé.
Wọ́n á ní wòlíì Funsho Akande sọ pé.
Mi ò dẹ̀ sọ bẹ́ẹ̀.
And I didn't say so.
Ètí wọ́n wá sọ, wọ́n wá ní mo sọ pé.
The one that I said that I said
Bẹ́ẹ̀dì tí Babalọ́lá kú sí.
that the bed that Apostle Babalola died, that CAC have sold the bed.
Pé àwọn CAC ti tà. Ṣé bẹ́ẹ̀dì yẹn, ṣé bẹ́ẹ̀dì CAC ni?
Is that bed the CAC bed?
Bẹ́ẹ̀dì family wa ni.
It's a family bed. It's a family.
Bóun ní CAC ṣe wá wálé wa gún wa lọ tà?
How will CAC come to our family house and take the bed?
I never said that.
Mi ò sọ bẹ́ẹ̀.
Mi ò sì sọ pé Babalọ́lá ò láṣọ òbúra.
And I didn't say it at all. I didn't never see one that Apostle Babalola did not
Nígbà tí bàbá Apostle máa wá sẹ́dẹ̀, he came with his own Land Rover.
When Apostle Babalola will come to Ede, Wọ́n wá pẹ̀lú ọkọ̀ Land Rover tiwọn.
Land Rover Jeep.
Land Rover Jeep.
Òun ni wọ́n ń lò.
That was what Baba brought.
Ṣé ẹni tó ń lo Land Rover 1959 ṣé poor man?
Imagine somebody that was using Land Rover in 1959, was he a poor man?
No, was he a poor man?
Ṣé aláìní irú ẹni bẹ́ẹ̀ ni?
Land Rover Jeep ni wọ́n ń lò.
That time, Land Rover Jeep.
Ní 1959.
That was 1959.
Òun ni wọ́n gbé wá sẹ́dẹ̀.
That was what Baba brought to Ede.
Land Rover yẹn náà fi gbókù wọn padà sí Ẹ̀fọ́ Ṣé ẹni tó ń lo Land Rover ńgbà yẹn so poor?
It was that same Land Rover they used to convey his corpse. Imagine the person that was using Land Rover that time. Are you telling me the person was poor?
Diary 1957 Ti Apostle Ayọ̀ Babalọ́lá.
1957 diary. That of Apostle Babalola.
Mo ní lọ́wọ́ nígbà kan.
I have it. Then, Somebody borrowed this and and he took it away.
Ẹnìkan yá lọ́wọ́ mi. Ó dẹ̀ mú lọ, mi ìdẹ̀ mẹ́ni yẹn mọ́.
I didn't even remember the person.
Bẹ́ẹ̀ mo ní record yẹn pé mọ́tò àkọ́kọ́ tí dad mi lò, bàbá Apostle Babalọ́lá ló bá wọn ló rà fún wọn.
But I have the record that the first vehicle that my dad used, it was Apostle Lola that bought it for him.
Ẹ tó ra mọ́tò fún yẹn wọ̀ sí èkó ọmọ.
Imagine the person that bought the vehicle for somebody. Soldier life.
Ẹ dá mi lónàá. So ohun tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ má ti torí pé ẹ̀kàn fẹ́ káwọn yẹn pàtẹ́wọ́ kẹ́ wàá máa sọ̀sọ̀kúsọ.
Don't because that you want to motivate people what you don't know, don't tell people.
Do you Do you need to demean the stature of Babalola because you want to talk?
Ṣé torí pé ẹ fẹ́ sọ̀rọ̀ káwọn èèyàn máa kọ́ máa pàtó fún yẹn wá fẹ́ máa já ìràwọ̀ bàbá sílẹ̀?
Praise the Lord.
Hallelujah.
And if you have ever been to Odowa,
Tẹ́ ẹ bá ti dé lodò wá rí, òkè tẹ́ bá ti débẹ̀ rí,
if you have ever been there, there are some houses there.
àwọn ilé kan wà ń bẹ̀.
Ẹ máa rí wọn kọ sára ẹ̀.
You see, they wrote it on the wall.
Apostle Ayọ̀ Babalọ́lá ló kọ́ ilé yìí fún mi.
Apostle Babalola was the one that built this house for me.
He was so comfortable that he built houses for people.
Bàbá ara tù wọ́n débi pé bàbá tó tún lè kọ́lé fún yàn.
He built a whole church for Odowa.
Bàbá kọ́ odidi ìjọ fún ìlú Odò wa.
Can a poor man do that?
Ṣé ẹni tí ò ní nǹkan kan tòṣì ṣó lè ṣerú nǹkan bẹ́ẹ̀?
Will you need to deride and derank somebody and demarket somebody because you want people to clap for you?
Ṣáwá ní láti Ká máa wá jáyàn wálẹ̀ torí pé a fẹ́ wú àwọn èèyàn lórí kán máa pàtẹ́wọ́ fún wa.
Would you say my father was a poor man?
Ṣé ẹ lè wá máa sọ pé bàbá mi jẹ́ tálákà bí?
He entered into Christ as a desolate man.
Bàbá mi wọnú Kristi gẹ́gẹ́ bí ẹni tí ò ní nǹkan kan.
But when he entered into Christ, the Lord filled him.
Ṣùgbọ́n gbà tí wọ́n wọnú Kristi, Ọlọ́run ya ayé wọn padà.
He had children.
Wọ́n láwọn ọmọ.
He had financial wealth.
Wọ́n ní ọrọ̀ nípa ti ìṣúná.
Listen to me.
Ẹ fetí sí mi.
Anybody that graduated out of his biological children,
Ẹnikẹ́ni nígbà náà tó bá kàwé gboyè lára àwọn ọmọ tó bá ti jáde yunifásitì out of baba's children, Baba will buy that person a car.
tó bá ti jáde yunifásitì nínú àwọn ọmọ bàbá mi, bàbá mi á ra káà fún. So when my sister,
Àwọn arábìnrin ẹ̀gbọ́n mi obìnrin,
Dr. Afola Ayo, Esther Afolabi, Olùdayo Afolabi, when she graduated, bàbá mi ra káà fún.
Esther Afọlábí, nígbà tí wọ́n kàwé jáde, Baba bought car for her.
Brand new ní o My late brother is been with the Lord now.
Ọkọ̀ tuntun.
Josiah, Pastor Josiah.
Josiah.
When he came back from London, having graduated from Bible college, my father bought him a brand new car.
Nígbà tó dé láti London, tó jáde ní Bible Bàbá ra ọkọ̀ tuntun fún wọn.
My late brother, Pastor Dele Akande, my father bought him a brand new car.
Bàbá tún ra ọkọ̀ fún ẹni tó ń dá ipò yìí náà.
Me too, when I graduated from University of Ibadan in 1984, I was a youth corper.
Èmi náà gbà tèmi náà jáde University of Ibadan,
He bought me a brand new car.
Bàbá ra ọkọ̀ tuntun fẹ́mi náà nígbà Ṣé wàá fẹ́ sọ pé irú bàbá bẹ́ẹ̀ wá jẹ́ tálákà bí?
Could you say that man was a poor man? Has he ever gone to your father's house? No, sorry, sir. Has he ever gone to you to beg for money?
Ṣé wọ́n ti wá sọ́dọ̀ bàbá yín dàbí wọ́n ti wá sọ́dọ̀ yín láti wá tọrọ owó ní àbí yáwó?
So tá a bá fẹ́ sọ̀rọ̀ káwọn yẹn pàtẹ́wọ́,
So if you want to motivate people to clap for them, you don't need to derank or downgrade somebody.
ẹ ní láti ba ẹnìkan jẹ́. Wọ́n ní Babalọ́lá ò láṣọ òbúra.
Sir, Babalola didn't have covering clothes.
Ó bú ọ̀dẹ́ bíi pé kò láṣọ òbúra.
I was so poor to the extent that he didn't have covering clothes.
Torí igi ni Babalọ́lá wọn sùn.
Are you telling me when he was alive, Baba was sleeping on the tree?
Ṣé rí àwọn kan wà tó yẹ pé wọ́n ní ẹ̀bùn kan tó ń pè ní voluntary poverty.
You see, there are some people, they have that gift called voluntary poverty.
They have voluntary poverty. What is voluntary poverty?
Kí là ń pè ní voluntary?
They will give everything they have to take care of people.
Pé gbogbo nǹkan bá ní, wọ́n máa fáwọn èèyàn pátápátá, wọ́n máa fáwọn èèyàn.
You see, Baba Jọlá Diary, you will see ìbùkún Olúwa fún ọjọ́ òní, ìdá mẹ́wàá òní, before the end of the day, he had distributed it.
Apostle Ọlá, no, in his diary, you see, blessing of God for today. Gbogbo nǹkan tó wà lọ́wọ́ máa ti pín fáwọn èèyàn.
24 hours, he will not close his house.
Wákàtí 24. Bàbá òun ti lé wọn.
People will come in to eat.
Àwọn èèyàn máa wọlé wá jẹun.
And my father inherited it from Babalola.
Bàbá mi tún jogún rẹ̀ lára bàbá Wákàtí 24.
24 hours. They don't close our house.
Wọ́n yìí tilẹ̀kùn lé wa.
You enter, you eat.
Ó wọlé jẹun.
A lot of people, my father sponsored a lot of people to school.
Àìmọye àwọn tí bàbá mi rán lọ síléèwé.
My father will pick you, send you to school, get a husband for you, get a wife for you.
Bàbá mi ó mú ẹni yóò tì rán lọ léèwé. Yóò tún wọ ọkọ fún ọ. Yóò wọ ìyàwó fún yàn.
He will be àwọn oníjẹ bàbá ìyàwó.
Bàbá will be the father-in-law to the wife, will be the father-in-law to the bride.
Àwọn ni bàbá ọkọ. Wọ́n tún ṣe wọ́n tún ọmọ rẹ̀ ó tún máa dàgbà bó tún máa rán ọmọ rẹ̀ lọ.
Even your child will be growing, Baba will be sponsoring that child.
Could you say that person was a poor man?
Ṣé irú ẹni bẹ́ẹ̀ wá jẹ́ tó tòṣì tàbí tálákà?
Àwọn iṣẹ́ ìyanu ojúkorojú.
Mighty signs and wonders.
Àwọn wèrè tí wọ́n ti ní NAFDAC.
You see chronic madness.
Mú àdá ọwọ́ rẹ wá.
Baba will say, "Oh yeah, bring your cutlass."
Torí tí ní bàtí fi ilẹ̀ o.
The madman says, "Sir, it's because of you."
Mélòó nu yín ni wèrè lè wọ ṣọ́ọ̀ṣì yín tẹ́ ẹ̀ ní túká?
How many of you that madman can enter into your church?
Àwọn security yìí, ìbọn wọn ò yin wèrè yẹn.
If your security people, they will just send them away with gun.
Èmi yìí gan, èmi yìí gan, èmi èmi yìí tẹ̀ ń wò yìí.
Even I, Even at I'm like looking at one particular year,
Ní ọdún kan, wọ́n mú wèrè kan wá láti Ìbàdàn.
They brought one madman from Ibadan.
Gbàgàdà jẹ́ níbẹ̀, Gbàgàdà jẹ́ níbẹ̀. Mrs. Gbàdámọ́sí, one of our students, we went for a revival there.
A lọ sí fún sọjí.
Our school used to go to villages to conduct revivals.
Ìjọ a máa ń lọ sáwọn abúlé láti lọ ṣe sọjí.
There was one man that ran mad.
So ọkùnrin kan wà bẹ́ẹ̀ tó ya wèrè.
They prayed for him.
Wọ́n gbàdúrà fún.
When he became a bit sane, they brought him here.
Wọ́n gbàdúrà fún. Wọ́n wá mú wá síbí.
And he was in chain.
Wọ́n fi sórí chain.
We didn't know that he had broken the chain.
A ò mọ̀ pé arákùnrin ti já chain.
And he was coming from the junction pẹ̀lú iron rod.
Wọ́n sì ń bọ̀ láti junction lọ́hùn with one iron rod in his hand.
Everybody ń fọ́nká ni.
People, they fled.
Mọ́tò tó bá rí afọ́.
Any vehicle he meet on the road, he will break the windscreen.
Leave me alone.
Wọ́n ní fi mí lẹ́.
I'm going to Pastor Funsho's house.
Ilé Pastor Fúnṣọ́ ni mò ń lọ.
That is Mercedes Benz.
Pé Mercedes Benz tán ní.
He bought it for 6 million.
Wọ́n ní ó ní 6 million lọ́ra náà rà.
How he knew that I bought the Mercedes for 6 million, I didn't
Báwo ló ṣe mọ̀ pé mo ra Mercedes Benz ní 6 million naira?
know. I'm going to break it.
Ó ní mò ń lọ, mo fẹ́ lọ bàjẹ́.
We were going for a wedding at Ibadan.
À ń lọ fún ìgbéyàwó kan nìbàdàn.
I was already dressed.
Mo ti múra tán.
My wife was already dressed.
Ìyàwó mi ti múra.
I came out.
Mo jáde.
Àwọn ọdẹ, the hunters, they said they will shoot him.
The security man said, no, I said, "Don't shoot him."
Ẹ má yìnbọn. Ẹ má yìnbọn.
I said, "Don't shoot him."
Ó dẹ̀ ń bọ̀, ó dẹ̀ ń ba mọ́tò jẹ́.
And this person was coming, was damaging the car.
Mo kàn jáde sí ni.
I just came out.
Mo ní, "Joseph, mú àdá ọwọ́ rẹ̀ yẹn wá lórúkọ Jésù."
Call his name Joseph. I said, "Bring down your cutlass in the name of Jesus.
Ó ní torí tiyín ni o.
He said, "Sir, it's because of you.
Torí tiyín ni o.
It's just because of you."
Ó dẹ̀ sọ àdá yẹn sílẹ̀.
And he dropped the cutlass.
Ó dẹ̀ dì mọ́ ìyàwó mi.
He hugged my wife.
Ó ní ó yá, lọ wẹ̀.
I said, "Go and take your bath."
Ó dẹ̀ lọ wẹ̀.
And he took his bath.
Ó dẹ̀ wọṣọ.
And he put on his dress.
Ó dẹ̀ tẹ̀lé wa dé Ìbàdàn.
And he followed us to Ibadan.
Níbi wedding tá a lọ sí.
To that wedding ceremony.
Ìsìlẹ́tà ẹ̀yìn mi ló tún jókòó sí o.
He sat at my back in the car.
Títí tá a fi dé Ìbàdàn.
Till we got to Ibadan.
Mélòó nínú yín lẹ lè rí wèrè tẹ́ ẹ̀ ní wọn?
How many of you, these people, can you see a madman that you not run?
Ẹ wá sọ pé Babalọlá kú poor.
You are now saying that Apostle Ola died poor.
So let me put the record straight. Let me put the record straight.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà tààrà báyìí.
Reverend Ọmọlẹ́yìn said, I said I told, he said I told him that I was 10 years old
Reverend Ọmọlẹ́yìn sọ pé Wọ́n ní mo sọ fáwọn wípé mo sọ fáwọn pé ọmọ ọdún 10 ni mí nígbà tí Apostle Babalola kú.
when Babalola died. Ṣé mi wá mọdún tí wọ́n bí mi?
Are you telling me I didn't know the year I was born?
Gbogbo yín padà tẹ́ mọdún tí wọ́n bí mi.
All of you, don't you know the year I was born?
Gbogbo ọdún tí mo máa ń ṣe, mò ń sọ age mi.
I do celebrate my birthday and I will tell you my age.
So tí n bá jẹ́ ẹ̀wọ̀n ọdún 10 ń gbà yẹn, ó ní pé mo ti ń lọ sí 80 ní ìsìn.
So if I was 10 years old that time, it means I'm going to 80 years now.
Báwo lẹ ṣe lè máa sọ tẹ́ ẹ̀?
How will you be saying what you don't know?
Ẹ̀ wọ́n tún ní mo sọ pé ibí ni wọ́n sin bàbá, ibí ni Babalọ́lá kú sí.
He said I said that that this was where Apostle Ola died.
Gbogbo èèyàn ló mọ̀ pé Ẹ̀dẹ̀ Babalọ́lá kú sí.
Everybody knew that Apostle Ola died at Ede.
Gbogbo èèyàn ló máa ń sọ.
Everybody do say this.
Bọ́lá rẹ̀ gan fi kọrin.
Even Bola you used as a song.
Ó ṣe lẹ́dẹ̀ níbi Babalọ́lá gbé sinmi làwọn ń gbọ́ lẹ́nu àwọn CAC láti 1959.
Apostle Babalola died, rested. That was 1959.
Ṣùgbọ́n wọ̀nyí o, ó ti wá ṣe lẹ́dẹ̀ o níbi tí bàbá gbé sinmi.
That's a serious case.
So ibo ló ti rántí wọ́n gbọ́ sórí pé orí òkè Babalọ́lá kú sí?
Where did he hear that Apostle Ola died on the mountain?
Wọ́n ní mo sọ pé wọ́n máa mo máa pé mo fẹ́ má wọn débi tí Babalọ́lá bẹ́ẹ̀dì tí wọ́n kú sí yàrá tí wọ́n kú sí lórí òkè.
He said, I said that I want to take him, I wanted to take him to where Apostle Ola died, the bed that he died on this
Wọ́n ní àwọn á béèrè pé bẹ́ẹ̀dì yẹn ń kọ́.
He said, he now asked me that where is that bed?
Pé mo sọ pé àwọn CAC ti tà á.
That I said that CAC authority have sold the bed.
Ṣé mi wá jẹ́ ọmọ àlè ní tí màá sọ orú nǹkan bẹ́ẹ̀?
Am I a bastard that will need to be saying such?
I'm not a bastard. Ṣé CAC wá jẹ́ akótilétà ní?
Are you telling me that CAC is a
I wouldn't have talked about this But because lábẹ́ tàgé under the behind curtain, I have called him.
Bàbá ti sọ ọ̀rọ̀ báyìí. But the bucket the curtain, Mo ti pè wọ́n.
I said, "I did not say this.
Wọ́n ní mi ò sọ bẹ́ẹ̀.
I want you to pull it down."
Mo fẹ́ kẹ́ ẹ.
Mo kìíní yẹn wálẹ̀. And he said no.
Wọ́n á ní rárá.
And he said he won't do that.
Wọ́n láwọn ò ní ṣe bẹ́ẹ̀.
So he believed that he was basking on the ranking and the marketing of CAC for him to ride.
Wọ́n wá ń bí ẹni pé wọ́n ń jára wọ́ CAC, wọ́n ń fẹnu tẹ́ḿbẹ́lú CAC káwọn lè dìde.
So if I don't talk, it will be a bad misrepresentation.
No, náà tí ì bá sọ̀rọ̀, yóò jẹ́ àṣìgbé ọ̀rọ̀ sí kàkálẹ̀.
Mo fẹ́ sàṣírí kan fún yín.
I want to tell you a secret.
Ṣé ẹ̀ ní sọ fún yàn?
Hope you didn't tell anybody.
Wàá sọ fún yàn. Kí ni mo sọ last? Ẹ gbọ́.
Now listen.
Màmá mi ò ní owó kankan
My mother, I didn't have any money
nínú owó tí wọ́n fi rán mi lọ school.
Out of the money they used to sponsor me.
Bàbá mi ò dẹ̀ ṣe business kankan ju iṣẹ́ Olúwa yìí lọ.
My father did not engage in any business apart from this ministry.
Ó mi pé omi CAC ni mo mu.
It means I was fed with CAC water.
Owó CAC ni wọ́n fi rán mi lọ school.
They sponsor me with CAC fund.
Oúnjẹ CAC ni mo jẹ.
I ate CAC food.
Owó CAC ni wọ́n fi rán mi lọ yunifásitì.
The CAC university, my money they used to sponsor me.
CAC ló ordain mi as pastor.
CAC ordained me as a pastor.
Nínú covenant CAC ni mo ti ń operate.
In covenant of CAC, I'm operating.
If anybody told you that I said that, say say you don't know him.
Kẹ́nikẹ́ni bá sọ fún mi pé mo sọ nǹkan báyìí, ẹ sọ fún ẹni bẹ́ẹ̀ pé ẹ ò mọ ẹni mọ́ ẹ mọ̀.
Ẹ sọ pé ẹ mọ̀ mí, ẹni ẹ ò mọ̀ mí.
Tell the person that the person don't know me.
Number two, the Lord asked me to go on 3 days marathon fasting in 1997, 1997.
Èkejì, Olúwa ní kí n lọ gbààwẹ̀ ọjọ́ 3 ní ọdún 1997.
I was in that fasting.
Mo wà nínú àwẹ̀ yìí.
Mo ṣe ń jáde báyìí nínú ìran yẹn.
I was coming out from that revelation.
Mo dẹ̀ rí ọwọ́ yẹn.
I saw that hand.
Ó dẹ̀ hun sí àyà mi báyìí inú heart mi.
It crested something in my chest.
Ó hun bí ìgbà tí wọ́n hun nǹkan bíi cardigan yẹn.
As if they carved something.
Wọ́n craft ẹ̀.
They crafted it on my chest.
C dot
They crafted C dot A dot C.
dot C. So kì í ṣe pé mo jọ́ mọ CAC.
Not that maybe I'm safe, I'm on CAC.
Wọ́n hun
The CAC was crafted in me into my heart.
sí heart mi. Kò tiẹ̀ ṣe separate.
You can't separate it. It's inseparable.
Number two,
But èkejì,
recently mo rí ìran ńlá kan.
láìpẹ́ yìí, I saw one great revelation.
I quickly called my wife, she was in China.
Mo pè ìyàwó mi lọ́dún nígbà náà, wọ́n wà ní orílẹ̀-èdè China.
Mo rí ìran yẹn, mi ní sọ details ẹ̀.
I won't tell you the details.
Bẹ́ẹ̀ ní ìran yẹn, wọ́n sọ pé mo jẹ Babalọ́lá ní owó.
But in that revelation, I was told in that revelation that I was owing Apostle Babalola money.
Wọ́n ní 150,000.
They said 150,000 naira.
Mo wá mú 150,000 yẹn.
And in that revelation, I was looking I was looking for 150, that 150,000.
Mo wá fẹ́ lọ san. Lẹ́nu yẹn sọ mi pé o ò lè san gbèsè tó jẹ Babalọ́lá tán.
And the person told me that revelation that you cannot pay the debt that you are owing Apostle Babalola.
O ò lè san tán.
That you can't finish paying the debt.
Àwọn ọmọ bàbá àpọ́sù méjèèjì ń bẹ láyé.
Apostle Babalola children, the two of them, their life.
Dame àti Àpèkẹ́ ní ìmọ̀ ẹ̀yìn Methodist bẹ̀sẹ̀ Dame àbí nǹkan ọkùnrin wọn pè ń sa àti Àpèkẹ́ Adéníyì wọ́n bẹ̀ ń Iléṣà.
Àti Àpèkẹ́. Àti Àpèkẹ́ Adéníyì Sàṣìlẹ́ṣà.
Àwọn méjèèjì àti àwọn méjèèjì wà láyé, wọ́n máa ń wá wọn bí.
The two of them, they normally come there and visit.
Òkú òkú màmá ìyàwó mi tá a ṣe nílé ìrẹsì wọ́n wà ń bẹ̀.
Mothers-in-law or burial that we did at Iresi, they were there.
Àǹtí Wúrà.
Àǹtí Wúrà.
Mami, she's 83 now.
Wọ́n ti pé ọmọ 60, I mean,
She still drives her own car.
Wọ́n sì máa ń wa ọkọ̀ tí wọ́n fúnra wọn, wọ́n máa ń wa ọkọ̀ fúnra
Ilé tí àwọn méjèèjì kọ́ sí Iléṣà láti ìgbà tí wọ́n ti kọ́ is still a state of the art house.
wọn. House that two of them built at Ilesha. Ilé náà jẹ́ ìkan lára àwọn ilé tó dáa tó ní láàrin ìlú.
Praise the Lord.
Hallelujah.
Ṣé wàá lè ṣé n tó tiẹ̀ tún wá dùn mí ni pé pásọ̀ yẹn sọ pé
Then what's out of it is that the pastor said,
with all the great exploits of Babalola,
ó ní pẹ̀lú iṣẹ́ takuntakun tí Apostle Babalola ṣe, ó níbo làwọn ọmọ wọn wà?
where are his children? Àwọn ọmọ ọ̀dà.
Where are his children?
Ó ní I am sure they will hate God by now.
Ó ní ó dá mi lójú wọ́n ó kórìíra Ọlọ́run.
They are serving God. The children are serving God.
Àwọn ọmọ bàbá tí ń bẹ láyé wọ́n sì ń sin Ọlọ́run báyìí títí dòní.
And kò sí nǹkan kan tí a máa ń ṣe nínú ilé wa tí àwọn àǹtí méjèèjì yìí ò kì í wá bí ọmọ.
And there is nothing that we do in our house that these aunties that will not come. They will come as children.
So kì í ṣe pé wọ́n ń sọ ìtàn ìdílé bàbá àpọ́sù fún mi, mo mọ̀ dáadáa.
Not that they are telling me the story of Apostle Babalola family.
Even my children, their children, they know them.
Àwọn ọmọ mi, àwọn ọmọ wọn mọ̀ wọ́n.
Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà bí ilẹ̀ ti tẹ̀lé mi délé wọn nílé
Most of you here, you follow me to their house at Ilesha.
Mo ní good relationship pẹ̀lú àwọn bàbá bàbá Jídé dísìn.
I have a cordial relationship with Apostle Babajide children.
Now. Mo wá bẹ̀ sí wò pé mo wá sọ fún àǹtí Sister Àpèkẹ́, yẹn second daughter bàbá.
I told Auntie, Sister Apike, that is Apostle Babalola.
Mo ní Olúwa ni mo jẹ bàbá àpọ́sù lówó.
I told her, I said, the Lord said I'm owing Apostle Babalola money that I cannot finish paying the debt.
Pé mi ò lè san tán. Wọ́n ní kí n lọ pray.
I said I should go and pray.
Owó wo ló wá jẹ bàbá?
What could be that money that I'm owing Baba?
Ọmọ kékeré ni ẹ̀ ń gbà bàbá kú.
You were young, you were a young boy when you Baba died.
Ó jẹ wọ́n lówó. Ní ìsinyìí, mo ṣe àmọ̀ pé owó tí mo jẹ wọ́n ní.
But now, I now realize that this is the money I'm owing him.
Kí ló owó tí mo jẹ wọ́n?
What is the money?
Gbèsè tí mo jẹ bàbá àpọ́sù.
The debt I'm owing Apostle Babalola.
Mi ò gbọ́dọ̀ jókòó síbi kan kẹ́nìkan rubbish
I must not be in a place and somebody just rubbish and downgrade it.
Gbèsè tí mo jẹ wọ́n Mo wá ṣe mọ gbèsè tí mo jẹ wọ́n nìyẹn.
That is the debt I'm owing him. I now realize that the debt I'm owing, I wouldn't have said it if not the revelation that I received that I'm owing Apostle Babalola, I'm owing him money.
Mi ìbá ti sọ̀rọ̀ tí ìbá jẹ́ ìran tí mo rí yẹn wípé mo jẹ bàbá àpọ́sù ní gbèsè. So bẹ́ẹ̀ nìkan mo bá sọ̀rọ̀, èmi ó sọ̀rọ̀.
So if anybody is not saying anything, I will stand and talk.
Bá sọrú ọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n fẹ́ sin Ọlọ́run tòótọ́, ẹ discourage Nígbà tí wọ́n bá sọ pé àwọn ọmọ Babalọ́lá wá dàbá, ó bẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ á sọ pé, ah, Ọlọ́run tá a sìn tá a táwọn ọmọ ò ní ṣe rere.
If you are not saying something of this, people that want to serve God genuinely, you will discourage them. When you are now saying, "Where is children?" It means people be saying that the God that we are going to serve, that our children will not prosper.
No. My children are doing good.
Àwọn ọmọ wọn ń ṣe dáadáa.
Babalọ́lá children are doing good.
Àwọn ọmọ Àpọ́sọ̀rọ̀lá wọn ń ṣe dáadáa.
Baba Adébóyè children are doing good.
Àwọn ọmọ bàbá Adébóyè náà wọ́n ń ṣe Àwọn ọmọ mi náà ń ṣe rere, wọ́n ń ṣe dáadáa.
My children are doing good. Èmi sì ní I'm doing good.
I too am doing good.
Mo dé ibí yìí nínú aginjù ni.
I met this place in the wilderness.
Ẹ wo ohun tọ́lọ́run sọ.
Forest. Now look at what God.
Ṣé wàá sọ pé bàbá àbí yóò bímọ?
Are you going to tell me that Baba Abi had no child?
Ẹ jọ, láti ìsìn lọ.
Please, as from this moment,
Ẹ gbé kí gbogbo ayé ó gbọ́. Lẹ́pọ̀ ayé Yorùbá tẹ̀ wá ní àná. Tẹ́ ẹ bá fẹ́ wàásù, ẹ wá nǹkan míì wí.
Please, if you want to preach, look for something else.
Ẹ má sọ̀rọ̀ Babalọ́lá mọ́.
Don't talk about Apostle Ola.
Ẹ má ń pa ẹ má sọ̀rọ̀ pa ẹ mọ́.
Don't talk about him again.
Ọmọ ọdún mélòó gan ni wọ gan tó fẹ́ máa sọ̀rọ̀ Babalọ́lá?
How old were you?
Èmi gan tí mo ti ń súnmọ́ 70.
I that I'm close to 70.
Èmi ò gan ò gbọ́dọ̀ sọ pé mo wá ń quote pé Babalọ́lá wípé.
I must not be saying that Apostle I will say that my father said that Apostle Ola said.
Màá ní bàbá mi wípé Babalọ́lá wípé. Màá ní ẹ tó wà bẹ́ẹ̀ Babalọ́lá kú, ó sọ pé.
I will say the weakness where Apostle Ola died said that.
Tó ìwọ tó tiẹ̀ kí ń mọ nǹkan kan.
So you that you were doing.
O tó dẹ̀ wá o tó dẹ̀ àdùn mi ni pé ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀, ó sick ngbà kan.
And the worst part of it is this person we are talking about, He was sick some time ago.
Ìyàwó mi pray fún.
My wife was interceding for him, was praying for him.
Kò yẹ àmọ́ o.
We didn't know him from anywhere.
My wife was praying for him.
Ìyàwó mi gbàdúrà fún.
Mo ní kí ló kan tiẹ̀?
I said, "What is your business with this person?"
Ah, this boy, this man looks sickly.
Bí ẹni yìí, ó ṣàárẹ̀.
And my wife was praying for him.
Ìyàwó mi sì gbàdúrà fún.
Ọlọ́run Babalọ́lá náà ń lò.
And she was using the name of God of Babalola to pray for him.
Wọ́n wá ń sọ pé where is children?
Now you are saying that pé àwọn ọmọ wọn kọ́, àwọn ọmọ wọn dà, Wọ́n kú láyé ní tálákà.
Died poor. Nítorí jet.
He said because you own jet.
Ẹ̀yin àgbọ̀n ẹ̀yin táyé pè lágàn láàrin.
You that have been tagged as barren,
Ní orúkọ jeep.
Oh, in the name of Jeep,
Ẹ gba ọmọ yín.
Receive your baby.
Sọ mọ̀ pé wọn ò dá mi lóhùn.
Can you see now? Nobody answer me.
Ní orúkọ Ọlọ́run Ayọ̀ Babalọ́lá.
In the name of the God of Ayobara, You that you are trusting God for baby, receive your baby.
Ẹ̀yin tẹ̀ ń wojú Olúwa fọ́. Ẹ gba ọmọ yín. Sọ pé Ọlọ́run ojú wa tì ọ́ pẹ̀lú jet rẹ.
Can't you see now you have suffered shame with your jets?
Ìránṣẹ́ Ọlọ́run kan náà tí mo respect.
Another respected man of God that He talked to me, he was talking to me one day.
Wọ́n ń bá mi sọ, ó ń sọ̀rọ̀ ọjọ́ kan. Ó ń sọ̀rọ̀, mo ń gbọ́ message yẹn ni.
I was listening to his message.
Somebody was preaching and I got he was preaching nonsense.
Pé ẹ lẹ́nìkan wàásù. Ó kàn ń sọ jọ̀gẹ̀jẹ̀gẹ̀ ń sọ̀rọ̀.
And I said, "Why could you be preaching like this when it's not CAC?"
Wọ́n á kí ló tó fi wàásù báyìí? Nígbà tí ì ṣe CAC.
Jẹ́ náà gbọ́.
Can you just imagine?
Ṣé CAC ni ọmọ wàásù wa?
Are you telling me CAC are not good in preaching?
Ìgbà tẹ̀mí àti ẹ̀ wá ríra.
When I met this person, I said, "Sir, you said this and this."
Mo ní ẹ sọ báyìí báyìí báyìí. Ẹ ó ní kí n máa ní one of those things.
He said, ìkan lára àwọn nǹkan yẹn.
Ó ní kí n dẹ̀ wá wò ó.
He said, "Now look at it."
Ó ní ìsọjí CAC ló ń ti born again.
He got born again from CAC revival, one of CAC revivals.
Ní ìsọjí bàbá J.K. Solomon.
At Baba J.K. Solomon's revival.
Ibẹ̀ ló dẹ̀ ti born again.
That was when he got born again.
Ẹnìkan náà ìjọ kan.
Another person one day,
Ó ní, "Your mother is not born again.
ó ní ìyá rẹ̀ yìí ṣàtúnbí.
You need to bring her to so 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 so."
A ní láti mú wá sí bí bàbá ẹ̀ fún Mo ní kí lẹ̀ ń sọ?
Mo ní, "What do you mean?" Ṣé torí pé wọ́n sọ ọmọ àjọ yín?
Is it because she's not from your church?
Ó mì pé wọ́n born again. Ó ní no.
That doesn't mean that she's nobody. Ó ní rárá o.
Ó ní tó mí nǹkan yẹn.
He said that is not what he meant.
Ó ní àtúrọ̀.
He said,
Ìsọjí evangelist Bọ́lá Ọ̀dẹ́lẹ́kẹ̀.
He said the revival evangelist Bola Odeleke.
Tí CAC ibẹ̀ ló ti born again.
That was CAC, that was where he got born again.
Ṣé yẹn á rí ní ìsìn?
Can you just imagine?
Ẹ̀ wọ́n á sọ kàtàkàtà pa CAC.
You are now saying nonsense about CAC.
Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ mí dáadáa.
If you know me very well, you can't see me talking about anything about or any or about CNS.
Ẹ lè rí kí n sọ̀rọ̀ against Kérúbù. Tó o bá dẹ̀ lè sọ pé mo sọ báyìí against Kérúbù,
If you can say it, that I've said this about CNS, I will give you a car gift.
màá gbé káàkan fún ẹ. Ká Mrs. Bitoye màá ní kó máa gbé lọ. Torí wúrà àti fàdákà èmi ò ní.
Because gold and silver, I don't have.
Èmi ò ní mọ́tò. Ṣùgbọ́n mo láwọn ọmọ tí wọ́n ní mọ́tò.
I have people that have cars.
Mi ò sọ̀rọ̀ against Kérúbù.
I don't criticize CNS.
Ohun tí mo tiẹ̀ máa sọ ni pé
What I do say is,
ọ̀pọ̀lọpọ̀ àwọn tán ti dókè ní Olúwa,
a lot of top people today,
ẹ ń bá lè sọ fún mi pé òun ò la Kérúbù kọjá, kó wá bá mi.
anybody that can say confidently that he has never passed through CNS to come and tell me.
Ìsídà kí wòlíì Kérúbù ti gbàdúrà fún ìyá rẹ̀.
Said that maybe there was a time CNS prophet prayed for your mother.
Ìsídà kí ìyá rẹ̀ wà nú oyún.
Said that maybe your mother was pregnant and CNS prophet was just passing.
Kí wòlíì Kérúbù kankan máa kọjá lọ. Ẹ pẹ̀lẹ́ o.
He said, "Well done, ma.
Níwájú Ọlọ́run táì pé jẹ́ Oyún tẹ ẹyin sínú yìí.
Before God, I don't tell lie. This your pregnancy.
Ọmọkùnrin lẹ máa fi bí Iṣẹ́ báyìí ni ó ṣe.
You are going to have a male child. This is will be his profession."
Ègbé ni fún ẹni tó wí gbà tó lọ́run Tó bá sì fún lówó, kò ní gbà lọ́wọ́ Ó ti ń lọ nù.
Woe unto thee when he has And if you give that kind of person money, he will not collect it and he will just leave.
Ṣé èmi náà sọ pé wòlíì Kérúbù ò gbàdúrà fún mi?
Will I be saying that says our C&S prophet did not pray for me?
Ah! Ní ìgbà tí ayé fẹ́ pa mí, nígbà mi ò tiẹ̀ mọ Jésù.
When they were looking after for my life, when I didn't know Christ that time,
Wòlíì Kérúbù kan ó bá mi fi àdúrà jagun.
that prophet, he wrestled in prayer for me.
Kò dẹ̀ yẹn iṣẹ́ fún mi ìṣe òwe ní o.
And he never he didn't give me any prophetic word.
Kò tiẹ̀ mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run gan bàbá mi.
Even though that my father was a man of God.
Kí wọ́n á máa sọ̀rọ̀ Kérúbù láì
Now for me not to be criticizing C&S.
Nígbà bá dọ́run,
By the time when we get to heaven, there will be surprises.
surprises máa wà. Ọmọ kan tó jẹ́ pé wọ́n gbé dé bí arọ ni.
There was young boy, they brought him to this place like a crippled person.
Ọlọ́run bàbá mi ló wò sàn.
God of my father healed him.
Àwa náà dẹ̀ pick ẹ̀ bí bàbá mi ṣe mọ́ pick ẹ̀.
And we picked him the way my father used to pick children.
Ibi láti náà lọ private university.
We sponsor him from this state to private university.
Ó parí, ó serve tán.
He finished and he served.
Wọ́n bá lóluwa ní kò mọ̀ wá bí mọ́.
He said, God said I should stop coming to this place.
A jẹ̀ fi ilẹ̀.
I said, okay, no problem.
Ó wá débì kan ló wá sọ̀rọ̀ lórí Facebook.
And he got to a place and was now saying something else.
I remember when I was in a bush.
Ó ní mo rántí gbà tí mo wà nínú igbó.
Somewhere a bush.
Pé mo wà nínú igbó nínú.
Mo ní wọ lẹ́nu rẹ̀.
I said, you from you, this place, bush.
Ibí ní bush. Nígbà tí wọ́n gbé wá bí arọ, kì í ṣe bush.
When they brought you like a crippled person, this place was not a bush.
We must be very careful.
A ní láti kíyè sára.
What am I saying?
Kí ni nǹkan tí mò ń sọ?
I never said CAC sold the bed where Babalola died.
Mi ò sọ pé pé CAC pé wọ́n ta bẹ́ẹ̀dì tí Apostle Babalola kú sí o.
Number two, I never said Babalola died on Orioke here.
Èkejì, mi ò sọ pé Apostle Babalola kú sórí òkè o.
And I never said
Mi ò sì sọ pé
what again? Pé he did not have covering cloth.
pé Apostle Babalola wọn láṣọ ìbora, mi ò sọ bẹ́ẹ̀.
Ẹ gbọ́, kí ni ìwọ jẹ́ fún Babalola?
What are you to Babalola?
Aṣọ ìbora.
You are his covering clothes.
Kí lẹ̀yin jẹ́ fún mi?
What are you to me?
Wá ní wọn àláṣọ ìbora.
Then why would I be saying that Apostle didn't have covering clothes?
Àdúrà mi pé Ọlọ́run ó dáríjì.
My prayer is that God will forgive him.
Àti bàbá tó sọ pé mo wí pé CAC ta bẹ́ẹ̀dì.
And the man that said that I said that CAC sold Baba's bed, God will forgive you all.
Ọlọ́run dáríjì wọn. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́.
I thank God for the grace.
Ẹ máa ṣe ẹ̀.
Begin to share it.
Mo mọ sọ fáwọn èèyàn pé ohun tó o bá mọ̀, tó o bá bá wọn ṣe à, ọ ṣe ẹ̀ débi pé Ẹgbẹ́nu sí mic.
I do tell people that what you don't know, if you share it, you will share it to the. They will tell you, Mr. Man, come put your mic to the microphone.
Ẹgbẹ́nu sí mic.
Come closer to the microphone.
Praise the Lord. Ah, ah, mi ò kò sí mo ṣe lè sọ̀rọ̀ tó lè serious tó ẹ máa rẹ́rìn. Mo dẹ̀ serious gan o. Mo serious gan o. Lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi.
Once again, I thank my wife.
Ìyàwó mi obìnrin.
My wife.
Ìgbà tó padà jókòó, ó ló mọ̀ mọ̀ calculate ìgbà tí mi sí around yẹn.
When she came back to her seat, she said she personally calculated.
Ó ló mọ̀ pé ó ló mọ̀ pé mi ó ló mọ̀ pé mi ní jẹ́ kó òun sọ̀rọ̀.
She said because she knew that I won't allow her to talk.
Tí ìyàwó mi bá wà lè sọ̀rọ̀, tí mi bá sọ̀rọ̀, á dàbẹ̀ pé mo sọ pé kò ṣe dáa.
But if my wife could talk, if I didn't say anything, it would be as if I didn't. I'm saying that she didn't do well.
Ó dẹ̀ ṣe dáa.
And she did well. She did well.
Tẹ́yìn náà bá débi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ CAC,
If you to get to a place where they are criticizing, criticizing in a negative way, you arise, you stand.
tí wọ́n bá ti ń sọ tó negative, kẹ́ ẹ̀ dìde. Ẹ má jà o.
Don't fight, but try to tell them that what you are saying is wrong.
Kẹ́ ẹ sọ pé nǹkan sọ wrong. Ní ọjọ́ kan, máa kan wà lórí àpáta ń bí.
One day, one man was on the rock, was doing fasting, dry fasting, 2001.
Ó gba biribiri jọ 12. That was the year 2001. Máa yẹn wà lórí àpáta.
This man was on the rock.
Aláǹgbá rìn kọjá lára ẹ̀.
And a lizard leaped over him, and the lizard dried.
Ó dẹ̀ gbẹ. Kì í ṣe Babalọ́lá nìyẹn o.
That was not Babalola. He was just one evangelist.
Evangelist kan tí ò lórúkọ ni. Àwọn èèyàn bá ń sọ̀rọ̀.
And then some people were discussing.
Kò ságbára ń CAC mọ́.
They say no more power in CAC.
CAC ti finish.
That was their discussion. CAC is gone.
Àwọn tí wọ́n ń jà láàrin ara CAC ò tí ti finish.
Oh, they have crisis in their church. CAC has finished.
Ló bá rápálá dìde.
And this man just managed himself to stand up.
Mo gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀.
He said, I overheard you talking.
Mike Murdock, Jerry Safe.
Mike Murdock, Jerry Chavez.
Èmi ò mọ Safe.
Well, I don't know any one of them.
Mi ò mọ Murdock.
I don't know Mike Murdock. No, Mike.
Mo mọ agbára
But I know the genuine power of God.
Raw power.
Raw power of God.
Ó ní kẹ́ ẹ lè bá a mọ̀.
He said, for you to have, let me just release my head.
Ẹ jẹ́ kí n tẹ́ orí mi sílẹ̀. Kẹ́ ẹ máa ṣẹ́ ìpè méje méje lé mi lórí.
Begin to lay seven curses, seven curses.
Kí n wá gbórí sókè.
And let me just raise my head up.
Kí mi wá sọ ẹyọ kan.
Let me just release one.
Káwọ ẹjọ́ kọ̀ọ̀kan wọ gbónú
And let's see who will be the first person to run mad.
Ó ní ah daddy.
They said, Sir.
Sẹ́mi pé ńgbà wọn sọ èmi ò sí mbẹ̀.
No, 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 no. When they were discussing, I was not part of them. Oh.
Sọ pé agbára Ọlọ́run.
Say, power of God.
Torí pé àwọn agbára, àwọn èèyàn ń wá ojúlówó agbára lọ ibi tó fake náà fi ń gba ẹ̀mí burúkú.
It's because people are looking for genuine power of God. That's why you see them giving them fake power.
Agbára Ọlọ́run bẹ́ẹ̀ ṣe sí.
There is no power of God in CAC.
Èyí tó sojú mi, 1968.
The one that I witnessed, 1968.
Ẹnìkan ló yẹ kó jẹ ọba ìlú wọn.
Someone should have been the king in their town.
He was appointed to be the king.
He was appointed to be the king in their town.
Ó kù ọjọ́ 7 ni wọ́n yà ní wèrè.
Just 7 days to the enthronement, they made him Roman.
Kì í ṣe wèrè wọ́n ìwọ̀n wèrè gidi.
A chronic madness.
À ń ṣe service lọ́wọ́ nílé wa.
We were doing service in our house.
Ní màá yẹn dé ní gbèdé. Ó kù ọ̀la tí ó jọba.
And they rushed the man. Just a day for the man to be installed.
Wọ́n dẹ̀ sì sọ lórí rédíò
And if they are not on radio,
pé òní ó jọba lọ́la.
that this person will be installed as a king.
Ó kùjọ́ 3 ó dẹ̀ ti ya wèrè.
And this person was mad. He was as
Bó ṣe délé wa báyìí, gbogbo àga ilé wa ni bàbá yẹn kan.
As he got to our house, the chairs in our house, this man broke everything.
Tó bá dán ọwọ́ báyìí, ẹ kàn gbọ́ pàràràrà, àga ò yá.
If he just moved this direction, he will break the chair.
Bàbá ní ẹ má dé o.
Baba said, "Don't chain him."
Pé ọba ni o.
That this one is a king.
Èmi náà sọ fún ọ pé o wọn gbọ́dọ̀ dé ẹ.
I am saying that they must not bind you. They must not tie you.
Ọba ni ẹ.
You are a king. They must not cage you.
Praise the Lord.
Hallelujah.
Wọ́n sá dì mọ́ lọ́sà pọ̀ dì mọ́.
So they try to hold him.
Àtúnṣe ọba ilẹ̀.
And if he just lose his hand, and they started praying.
Wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà. Nígbà tó di òru, bàbá ní kán lọ sí ìlú rẹ̀.
When it got to the midnight, Baba said they should go to his native town.
Níbi igi ọ̀dà kan níbi òkè ọjà.
At one baobab tree at the market square, that you see a fowl that's just going around that tree.
Wọ́n ó rí adìẹ kan ń bẹ̀ tó ń pò yìí. Igi ọ̀dàn yẹn. Wọ́n ṣí apá rẹ̀.
They opened the feathers.
Wọ́n bá tíra ń bẹ̀ Bó ṣe ń ṣe báyìí.
They met one Islamic charm. As the feather, the fowl was beating his charm, I mean, palm.
Ní wèrè yẹn pọ̀ sí. Nígbà tó bá rọra sùn díẹ̀, ìgbà náà ni ó lára ẹ̀ ó Láti ṣe báyìí, gbà, wèrè.
Anytime the fowl just have a little rest, that is when the man will come. Once the feather is being beaten to, so they remove that charm.
Wọ́n wá já tíra yẹn. Nígbà tó di àkókò kan, ó níbo lòún wà?
At the time, the man gained the sense. He said, "Where am I?"
Ó lòun fẹ́ mu tíì.
He said, "I want to take tea."
Ní àárọ̀ yẹn ìjọ́ kejì, man yẹn lọ jọba o.
The following morning, the man, they installed him as a king.
Mọ́tò bàbá mi ni wọ́n fi gbé lọ.
They used my father's car to convey.
Tírú rẹ̀ bá ṣẹlẹ̀ ṣọ́ọ̀ṣì yín, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé kò ságbára
You that you are saying there is no more power in CAC.
Arò lẹ́gbẹ̀ẹ́ lọ, arò mẹ́ta lẹ́gbẹ̀ẹ́, ọmọdé ọ̀mọ̀wé.
You say the child is not brilliant, but you say, well, this boy has good handwriting.
Ẹ sọ pé ó ní handwriting. Ṣé arò discover tíra? Ó jẹ̀jẹ̀ ọba.
And this man was installed as a king.
Ó wá tún wà ní ìpèbí.
He was at the preparatory room.
Wọ́n wá fi abẹ fẹ́ pápá lórí abẹ oògùn.
They wanted to use the shell.
They wanted kọ́.
Okay, they used blade or shaving or steel or Sharp blade, sharp knife.
Charmed blade. Bó ṣe kú nìyẹn.
And that was how this man died.
Wọ́n ní ẹ má announce o.
They said, "Don't announce.
Ẹ lọ sọ fún bàbá àbíyè.
Go and tell Baba Abiye."
Mẹ́sùn ṣe délé wa nìyẹn.
And that was how he got the Baba said, "Just wait for me.
Bàbá làwọn ń bọ̀.
I'm coming."
Wọ́n dẹ̀ tẹ̀lé ẹ débẹ̀.
And they got
Bàbá wọ bẹ̀, bàbá gbàdúrà, ó dẹ̀ tún tají.
Baba prayed for that. He went there. Baba prayed for that.
Ó dẹ̀ reign.
The man came back to life.
Láti 1968 wọ 2000 and bóyá nine kó tó kú.
From 1969, this man reigned to 2009 before he died.
Ṣé jet ni?
Is that the result of jet or is that the power of jet?
Ẹ dé dúró jèrè.
Let's stand up, please.
Mo fọlọ́run bàbá ẹ bá ń ṣe àyè dáadáa o.
Please share this, share this, so that they can hear about what you just said.
Kí gbogbo wọn ò lè gbọ́. Ṣe é gbọ́ dáadáa báyìí? Ẹ ṣe ẹ.
Share it.
Ẹ ṣe ẹ. Bishop kan,
One particular bishop
wọ́n ra bọ́ọ̀sì ńlá tuntun kan.
bought one big bus, brand new, Brand new bus.
Brand new. Wọ́n ṣe ń wà á lọ.
As he was driving the bus, God said this vehicle,
Olúwa sọ fún wọn pé mọ́tò yìí, Ọbádáre ló ní o.
Obadari owns the car, it belongs to Obadari.
Ọbádáre ló ní o.
This vehicle belongs to Obadari.
Mo kó tí tolúwa wí ni o.
I'm quoting what God said.
Mi tó pé bàbá Ọbádáre lórúkọ o.
I'm not saying he called Baba Obadari by name.
Olúwa ṣe wí Obadari ló ní o.
That was how God told him. Said, see, God cannot call you Baba Obadari.
Ọlọ́run ò lè pè ọ́ ní bàbá Ọbádáre. Ẹlòmíà wá bá mi.
You know, someone will come and meet me.
Á ní Olúwa ní kí n sọ fún bàbá fún Ṣàkàndé.
He said, God said I should tell Baba.
Olúwa náà ní pè mí bàbá.
Ah, is it God that is calling me Baba?
Ní bàbá bá gbé mọ́tò yẹn débẹ̀.
So the man of God took the vehicle to, he said, "Sir," he said, "This is new bus that I just bought.
Gbé bàbá, bọ́ọ̀sì tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ rà ní o. Brand new.
Brand new bus."
Olúwa lẹ́yìn lẹ́ ní o.
God said, "You own the car."
Ó ní bàbá gba àdúrà mẹ́ta fún un.
He said, Baba Obadari prayed three prayer points for him.
Wọ́n ní sọ pé ó ò ní fi ọwọ́ kọ.
He said, Baba said, "May you not commit error as a result of writing.
You won't
You won't fall into error.
stumble.
You won't stumble through what you write.
Through what you write. Ó ò ní fi ẹnu kọ.
You won't stumble through your utterance.
Ó ò ní fi ẹsẹ̀ kọ.
Then you won't stumble."
Bishop yẹn làwọn ọmọ tí mo rẹ̀.
The bishop said, "I don't know the meaning of this prayer."
Mo ní àmọ̀ pọ̀pọ̀lọpọ̀ ló ti fi ọwọ́ kọ ṣá.
No, I said, don't you know that a lot of people have committed, they've stumbled against some mighty people as a result of what they wrote.
Níbi bí ń gbogbo tí ń kọ́ ń pa àwọn èèyàn. Ẹnìkan kọrú ẹ̀ sí nípa daddy mi.
Someone wrote something about my dad, and Baba held this person's hand.
Bàbá mi dẹ̀ di ọwọ́ rẹ̀ ń báyìí. Bàbá ní ìwọ ló kọ́ nǹkan báyìí.
Baba said, "You wrote this thing.
O ò tún kọ̀ mí mọ́.
You will not write another one again."
Pé o ò ní fi ẹsẹ̀ kọ.
Say you will not stumble.
So gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi all over.
So all of you that are hearing me all over,
Sọ èbó yẹn dáadáa kán lè gbọ́.
Ẹ ní fi ẹnu kọ.
Amen. You will not stumble as a result of your utterance.
Ẹ ní fi ọwọ́ kọ.
You will not stumble as a result of what you write.
Ẹ ní fi ẹsẹ̀ kọ.
You will not stumble in your journey.
1972, my father lost one of his children.
Year 1972, Bàbá mi pàdánù ìkan lára àwọn ọmọ wọn.
Ẹ̀gbọ́n wa àgbà pátá.
Our senior brother.
Through motor accident.
Nípa ìjàmbá ọkọ̀.
So mọ́tò yẹn, bàbá mi ò wà fẹ́ lo mọ́tò yẹn mọ́.
So this vehicle, Baba didn't want to use the car again.
Wọ́n wá lọ bá mọ́tò dealer kan.
Baba went to one motor dealer.
Pé àwọn fẹ́ ra mọ́tò míì lọ́wọ́ ẹ̀.
They want to buy another vehicle from you.
Pé kó ta mọ́tò míì fáwọn.
They should sell another car for him.
Ó wá sọ̀rọ̀ kan.
The same person said something.
Ó ní, "Bàbá, ṣé mo kó àwọn ọmọ yín ò lẹ́kọ̀ọ́ ṣá?
He said, "Sir." He said, "Can't you, do you know that your children are not well trained?"
Àwọn ọmọ yín bàjẹ́ gan.
He said, "Your children are they are not well trained."
Baba, lóòótọ́ ló sì sọ.
Baba said, "Oh, you are saying the truth."
Lóòótọ́ ló ti sọ.
No, you are saying the truth.
N tó sọ ń dẹ̀ òótọ́ ni o.
Ah, what you said is true.
Ọ̀ parọ́ ọmọ àwọn tó ṣaláìsí ó bàjẹ́ náà ni.
It's because of my child that died.
Bí bàbá mi ṣe kúrò mẹ́ẹ̀.
As Baba left that place, this man just slept in the office.
Bàbá yẹn má yẹn sùn lọ́fíìsì ẹ̀. Ó dẹ̀ rí ibi tó ti ń ta mọ́tò.
He saw in his yard.
Eṣinṣin ọdẹ ló kún bẹ̀.
All these green flies filled everywhere.
Bàbá mi náà gbọ́ ohùn pé eṣinṣin ló yọ owó yìí mí.
Baba had a voice that this person will have no patronage.
As at that time, máa yẹn ní mọ́tò tó ló lé 50 ní yard ẹ̀.
Ní àkókò tá à ń sọ yìí, this man had over 50 vehicles in his yard.
Nígbà tó máa kú, kò ní mọ́tò kankan torí kó fẹnu kọ.
When the person was to die, he had no car because he stumbled with his utterance.
Be very careful.
Ẹ jẹ́ ká kíyè sára o.
Kì í ṣe gbogbo ẹ̀ ló lè sọ̀rọ̀ òdì sí tó ń dòmù jẹ́ pé.
You can't just talk to anybody anyhow. You cannot be rude to anybody anyhow.
Bóyá kí wọn náà fẹnu ara ẹ gbàdúrà ẹ̀.
Maybe you are going to pray with this prayer
Torí Ọlọ́run mú ẹ lọ sí level kan
because God took you to a level that you just take the microphone and they'll be shouting that That time, pray so that you not stumble with your utterance.
tó gbọ́ microphone báyìí. Táwọn ọmọ pàdé dádìdé dádìdé. Ní àkókò yẹn. Gbàdúrà kó mọ́ fẹnu kọ. Gbàdúrà kó mọ́ fẹsẹ̀ kọ.
Pray so that you not stumble with your journey.
Gbàdúrà kó mọ́ fi ọwọ́.
Pray so that you not stumble with your writing.
Bóyá kó gbàdúrà yẹn mẹ́ta fún ẹ.
I want you to pray this prayer and I will pray for you.
Kémi náà gbàdúrà fún ẹ. Ó yá sọ́dọ̀ àdúrà bẹ́ẹ̀.
Prayer.
Orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Má jẹ́ n fi ọwọ́ kọ.
I must not stumble as a result of what I write.
Má jẹ́ n fi ẹsẹ̀ kọ.
I will not stumble in my journey.
Má jẹ́ n fi ẹnu kọ.
I will not stumble with my utterance.
Ọlọ́run bàbá mi, ṣàánú fún mi.
God have mercy.
Má jẹ́ n fi ọwọ́ kọ.
May I not stumble against a mighty person as a result of my utterance, as a result of my writing and my journey.
Má jẹ́ n fi ẹsẹ̀ kọ. Má jẹ́ n fi ẹnu kọ. Don't let me stumble through my writing.
Má jẹ́ kí n fẹsẹ̀ kọ Olúwa. Nípa tí mo fọwọ́ mi kọ.
Don't let me stumble through my utterance.
Má jẹ́ n pẹ́nu, má jẹ́ n fọwọ́ kọ. Nípa ẹnu ọ̀rẹ́.
Don't let me stumble through my relationship with people.
Má jẹ́ n fẹsẹ̀ Nípa ìbáṣepọ̀ mi pẹ̀lú àwọn èèyàn.
Ọlọ́run ṣàánú fún mi.
God have mercy.
In Jesus' name.
Amen.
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 God bless you.
Amen.
Àpò àdúrà.
Well done in prayers.
Mo fẹ́ kó gbàdúrà yìí.
Now I want you to pray this prayer.
Ọlọ́run ìpìlẹ̀ CAC.
God of the foundation of CAC.
Mo fẹ́ rí ojúlówó agbára rẹ
I want to see your raw power in my life.
nínú ayé mi. Ó yẹ sọ́dọ̀ àdúrà bẹ́ẹ̀.
Turn it to prayer.
Ọlọ́run ìpìlẹ̀ CAC.
God of the foundation of CAC.
Ọlọ́run Ayọ̀ Babalọ́lá.
God of Ayọ̀ Babalola.
Mo fẹ́ rí ọ nínú ìṣe.
I want to see you. I want to see your raw power.
Mo fẹ́ rí ọwọ́ agbára rẹ.
I want to see your raw power.
Mo fẹ́ rí ojúlówó agbára rẹ.
I want to see your raw power in my life.
Mo fẹ́ rí ojúlówó agbára rẹ. Mo fẹ́ rí ojúlówó agbára rẹ.
Your raw power in my life.
Mo fẹ́ rí ojúlówó agbára rẹ. Nínú ìṣe.
In action.
Nínú ìṣe.
In action.
Nínú ìṣe.
Your raw power.
Nínú ìṣe.
In action.
Nínú ìṣe.
Your raw power.
Nínú ìṣe.
Enter my life.
Mo fẹ́ rí ojúlówó agbára rẹ.
God of Apostle Babalola, I want to see your power.
Mo fẹ́ rí ojúlówó agbára rẹ.
God of Babalola, I want to see your power.
Mo fẹ́ rí ojúlówó Ọlọ́run Ayọ̀ Babalọ́lá.
Your raw power. Your raw power. Your raw power.
Mo fẹ́ rí ojúlówó agbára rẹ.
God of Babalola, I want to see your power.
In Jesus' name we are praying.
Amen.
Èyí tí mo rí ìdánilójú rẹ̀ mo fẹ́ sọ fún yín o.
This one I saw, I'm so sure of it, I have the confidence.
19 before I was born.
19 before I was ká tó bí mi.
19 before I was born.
Ká tó bí mi.
Bàbá mi ń bọ̀ láti church.
My father was coming from the church, was trekking.
Wọ́n fẹsẹ̀ rìn bọ̀. Far far before I was born ni o.
Ká tó bí mi.
Ẹ tó sojú ẹ̀ ló sọ fún mi.
The person that witnessed this told me this.
Àwọn ọmọlé kéwú.
Some Islamic student or pupils,
Islamic Ẹ, wọ́n wá ń tẹ̀lé bàbá mi.
they were following Baba.
And they were mocking him.
Wọ́n wá ń gan Baba.
Salami.
Wọ́n ní Salami.
Aláìnítìjú.
Oh, look at you, shameless man.
Ó torí àmàlà.
You because of Amala.
Ó ń gba Jésù.
You now became Christian.
Wọ́n dẹ̀ tẹ̀lé bàbá.
They were following Baba, taunting, mocking him, clapping at him, mocking him.
Salami. Aláìnítìjú torí àmàlà gba Jésù. Wọ́n dẹ̀ ń di aṣọ wọn mú.
They were holding Baba.
Àwọn ọmọ ẹ̀yìn wọn fẹ́ jà.
Baba's disciple wanted to fight.
Baba ní, "No, no, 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 Bí bàbá mi ṣe dé inú ilé báyìí, tí wọ́n fọwọ́ mú ẹnu ọ̀nà báyìí, bẹ́ẹ̀ ni bàbá pariwo.
Baba said, "No, no, everyone, leave there." As Baba got to the house, as he got to the entrance, Baba just shouted, he screamed.
Ọlọ́run jọ̀ọ́.
Baba was pleading, he said, "God, please."
Wọn gbọ́ nǹkan mi mọ́.
Baba didn't hear anything again.
Bàbá ní ìjẹ́ ẹ̀mọ́ tọ́lọ́ ń sọ.
Baba said, "Do you know what God said?
Pé àwọn ọmọ tí wọ́n ṣe nǹkan yẹn, pé nínú agboolé wọn yẹn, kò ní sí ọkùnrin kankan bẹ́ẹ̀.
That those children that perpetrated this that from that family, that there will be no male child in that place."
All the male children died.
Gbogbo àwọn ọmọkùnrin tó wà nílé náà ló kú.
Mo mọ ibẹ̀ yẹn.
I knew this place.
Wọ́n pe ibẹ̀ yẹn Mọ́jọ́wú.
That is the name of the place.
Mọ́jọ́wú.
Majowu.
Ìkọjá bẹ̀. Onílé kéwù yẹn wà.
That is where the crime was starting.
Wọ́n pọ̀ gan. At a time wọ́n máa ń tó 30.
At the time you see them, they'll be like 30.
Ilé yẹn ò exist mọ́.
That house, that compound is not existing again.
God of vengeance.
Ọlọ́run ẹ̀san.
He fought.
Ó jà.
Even when my father did not want him to fight.
Kódà nígbà tí bàbá mi kò tiẹ̀ fẹ́ kọ́ Ọlọ́run jà.
Even when my father pleaded, God said no.
Nígbà tí bàbá mi tiẹ̀ bẹ̀rẹ̀ Ọlọ́run ní rárá.
Pé táwọn eléyìí bá ṣe é gbé.
If this